ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبي.
Alhamdulillah wassalatu wassalamu ala rasulillah wa ala alihi wa sahbihi wa man walah. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mò ń sọ lọ, Prophet Ghulam Ahmad, olùdásílẹ̀ ìjọ Ahmadiyya, ó ń sọ fún wa wípé gbogbo lówó, bẹ́ẹ̀ sì ni ohun tí ò bá ti lówó nú, iṣẹ́ téèyàn bá rán ni tí ò bá ti lówó nú, ó ní kì í tètè yá jẹ́ bọ̀rọ̀. Àti wọ̀nyí pé Ghulam Ahmad gbogbo nǹkan nù gbèsè ayé ẹ̀ kò yọ owó lẹ̀ gẹ́gẹ́ bí irú ẹ̀dá tí yàláṣì rẹ̀ ṣe yẹn, ọlọ́run ẹ̀tọ́ lòun ń tẹ̀lé tí í ṣe yàláṣì. Ó ń sọ fún wa wípé àdúà ṣàdúà fún mi, ó ní à ẹnu òfìfo kọ́lé yẹn fi ń ṣàdúà, ẹ mú nǹkan lẹ̀ ni. Nínú àwọn àkọọ́lẹ̀ tá a rí kà nínú ọ̀rọ̀ ẹ̀ tó jẹ́ kí ó yé wa wípé àdúà òfìfo kì í tètè gbà lọ́dọ̀ Ghulam Ahmad, òun náà ni wípé ó ní káwọn èèyàn lọ mọ̀ ìgbà tí ẹnìkan tó jẹ́ olówó ṣùgbọ́n tí ò tí ì rọ́mọ bí, tí ó rán yẹn sí Ghulam Ahmad pé kó ṣàdúrà fóun torí wọ́n ní àdúrà ẹ̀ máa ń gbà. Afá Ghulam wa ní àà ṣàdúrà bíi ti báwo, wọn àwọn ọmọ májẹ̀mú àdúrà ni. Kí ló wá wíjà rẹ̀? Ẹ jẹ́ ká tẹ̀síwájú. Ó ní la yatimmu du'a'u bi raf'il yadayni bi shaklin taqlidiyyin. Ká ṣàdúrà fún ni yìí, àdúrà kì í sábà gbà pẹ̀lú pé kí wọ́n kàn tẹ́wọ́ méjèèjì sókè gẹ́gẹ́ bó ṣe máa wọ̀nyàn lára láti máa ṣe. Bal labudda an tansha'a halatun qalbiyyatun khassatun la. Ó ní àdúrà ó nírú àwọn spirit kan tí yẹn máa fi ń gbàdúrà tí jẹ́ kó tètè gbà ní kíákíá. Indama yad'u ahadun lil akhari, ó nígbà téèyàn kan máa ń ṣàdúrà fẹ́nìkejì, fala budda an yatawaffara ahadul amrayni taliyayni. Ó ní kanú májẹ̀mú méjì tó ń fẹ́ dárúkọ yìí ó gbọ́dọ̀ pé a gbọ́dọ̀ rí kádùá náà lè jẹ́ tẹ̀wọ́gbà ní kíákíá ní manawa. Ó ní imma an takuna lahu alaqatun wasiqatun ma'a da'i. Àkọ́kọ́ nú ẹ̀ ni pé ẹni tí ó ní àdúrà ó gbọ́dọ̀ ní àwọn àṣepọ̀ kan èyí tó gún mọ́ pẹ̀lú ẹni tí ó ní kó ṣàdúrà fún àbí pẹ̀lú ẹni tí ó gbé àdúrà ẹ̀, ó gbé bùkátà ẹ̀ lọ́ba. Bihaythu tansha'u fi qalbihi law'atun khassatun wa hurqatun matlubatun lid-du'a ila. Léyìí tí ó já sí wípé tí ẹni tá a ní kó ṣàdúrà yìí tó bá fẹ́ ṣe àdúrà náà, yóò ṣe àdúrà náà tọkàntọkàn pẹ̀lú ọkàn tí ó pa sófo pẹ̀lú nǹkan míì, tó já sí wípé ó ń gba àdúrà náà pẹ̀lú ìṣe mímọ́ àti pẹ̀lú ìfẹ́. Àdúrà náà ń bá ìgbónára yẹn ní spirit gbígbóná ló ń bá jáde tí yóò jẹ́ kó tètè ní gbígbà lọ́dọ̀ Ọlọ́run. Wa imma an yakuna hadha shakhsu qad asda khidmatan diniyatan barizatan bihaythu yakhruju lahu ad-du'a'u tilqa'iyan min al-qalbi. Májẹ̀mú àkọ́kọ́ lẹ́kọ́ rí yẹn yọmọ yàwá. Májẹ̀mú àkọ́kọ́ òun náà ni pé nínú kẹ́ni tá à ń ṣàdúrà fún kó jẹ́ wípé òun àtẹni tó ní kó ṣàdúrà fún òun àbí òun àtẹni tó ní kó ṣàdúrà fún òun, wọ́n gbọ́dọ̀ ní àwọn àṣepọ̀ kan nínú ẹ̀mí kan, ní spiritual relationship. Ẹlẹ́ẹ̀kejì òun náà ni pé nínú kó jẹ́ wípé ẹni tó ní àdúrà yẹn, nínú kó ṣe wípé ẹni náà ti ṣe àwọn dáadáa kan. Gùlámù sọ ń bì pé ó ti ṣe dáadáa kan sínú ẹ̀sìn, kò pé ó ti ṣe dáadáa fẹ́ni tó ṣe àdúrà. Àwa náà sì mọ̀ wípé a ti kà á fún wa tẹ́lẹ̀ pé àwọn èèyàn kan ń béèrè owó lọ́wọ́ wọn pé ẹni kan send 500 rupees sí mi kádùá náà lè tètè gbà ní mànáwá, àbí kẹ́yà fẹ́ fi ra àwọn ewé ọmọ àgbo nǹkan kan. Àmọ́ bóyá Gùlámù náà tún ṣe gbogbo wọ̀nyẹn náà ni ẹ padà máa gbọ́ tó bá dọjọ́ iwájú insha Allah ta'ala. Torí pé nísìnyí ó ti lọ ọmọ ẹ̀sìn gẹ́gẹ́ bá a ṣe sọ fún wa pé Ghulam Ahmad máa rú èèyàn tí òun jẹ́ lọ́dọ̀ àwọn èèyàn, ó mọ̀ pé àwọn èèyàn ò fi gbogbo ara gbà tòun. Máa padà máa kà fún insha Allah ta'ala tí ó mú yín mọ̀ àwọn nǹkan tí ó mú wa mọ̀ wípé Ghulam Ahmad iṣẹ́ ayé ògbà tiẹ̀. Bẹ́ẹ̀ ni ìjọ ẹ̀ ló ń impose ẹ̀ láwọn èèyàn lórí ni wọ́n ń present ẹ̀ lọ́nà bí ẹni pé èèyàn rí ni, kò ń ṣe èèyàn kan tó gbádùn tó ní àlàáfíà rárá. Ọ̀rọ̀ ẹnu ẹ̀ àtàwọn àkọọ́lẹ̀ ó ti jẹ́ kẹ́ ẹ mọ̀ pé ọ̀gbẹ́ni náà sick nínú ọpọlọ. Bẹ́ẹ̀ ni gbogbo ọ̀nà ni ó fi sick. Torí pé ibi tí èèyàn bá bá orí burúkú dé tó bá fi ní òun kì í ṣẹgbẹ́ ànábì Adam alayhi salatu wa salam, ẹ rí i pé onítọ̀hún yẹn ti kọjá yìí ẹ̀. Ẹ gbọ́, onítọ̀hún ó ti Kọjá ayé ẹ̀, torí pé kò sínú ẹnìkankan lẹ́yìn Anabi sallallahu alayhi wa sallam tọ́lọ̀ ń jogún irú ipò bẹ́ẹ̀ fún wípé tó bá dijọ́ àlùkìyámà, Ọlọ́run fún ní ìgbàláyè kó máa jẹ́ aṣíwájú àwọn anabi Ọlọ́run, kó sì ṣìpẹ̀ fún Bani Adam. Ṣùgbọ́n tó ń ti bẹ́ẹ̀, anabi ò yẹpẹrẹ nìkan kan náà àwọn anabi Ọlọ́run. Bí Gùlámù ṣe máa ń yẹpẹrẹ wọn, bó ṣe yẹpẹrẹ Yusuf alayhi salatu wassalam, tó ní Yusuf bá rẹ̀ nù kànga, àmọ́ òun tóun òun bẹ lọ́hùn, Ọlọ́run láwọn kúrò níbi kànga yìí. Ó ní Yusuf orí ẹ̀wọ̀n he, ó bẹ lọ́hùn fún ẹ̀wọ̀n, ó sì wọ ẹ̀wọ̀n. Òun Ghulam Ahmadu bẹ lọ́hùn fún ẹ̀wọ̀n, Ọlọ́run ò fi òun sínú ẹ̀wọ̀n náà. Ó gbọ́ ọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ jákujàku bẹ́ẹ̀ yẹn, torí pé ìjọ Ahmadiyya alámadí tí ò bá sì mọ ní táwọn fi ṣẹ̀, táwọn fi lẹ́tọ̀ọ́ sí kí aishu kẹsẹ̀ bíi 1,000 ti torí wọn, kó tètè yà lọ jókòó, kó lọ gbọ́ àwọn ọ̀rọ̀ yìí dáadáa, kí wọ́n yéé ṣègbéraga mọ́ bí ẹni pé wọ́n ṣe nǹkan kan tó burú, torí pé tó ju tó burú lọ náà ni ìjọ Ahmadiyya ṣe. Ṣùgbọ́n tó ń ti bẹ́ẹ̀ ni wọ́n fẹ́ máa fi aburú yẹn ní Islam fún wa. Wọ́n ń pè ní the true Islam nílùú wo, ládùúgbò wo, òun náà ni wọ́n fẹ́ máa gbé yẹn bọ̀. Mùsùlùmí ẹ̀ta jí. Ó ní ẹni tá a fẹ́ ṣàdúrà fún, ó ti gbọ́dọ̀ jẹ́ kó ti ṣe dáadáa fún ẹ̀sìn, ẹ̀rí fún ẹ̀sìn, ẹ̀sìn yẹn ní lára Ghulam Ahmad, torí pé ọ̀rọ̀ tá à ń sọ yìí ní nǹkan kan tó kan ẹ̀sìn bẹ́ẹ̀. Ẹ gbọ́, kò sí nǹkan kan tó kan ẹ̀sìn nínú eléyìí tí wọ́n ní kò ṣàdúrà fún àwọn ìwọ ni ó ti ṣe dáadáa fẹ́sìn kádùá yẹn tó lè gbà. Torí pé Ghulam, mo ṣe máa ń sọ fún yín, kò rí pẹ́lòmíì ṣe eré mọ́ nínú ẹ̀sìn lásìkò ẹ̀ kọjá nípasẹ̀ ẹnìkan. Ohun tó bá ṣe fún ẹ̀sìn nìkan ló pè ní fi sabilillah. Ṣùgbọ́n gbogbo tó bá di ọ̀tọ̀ àwọn àfáà mùsùlùmí yòókù, ohun tó bá jáde látọ̀dọ̀ wọn sí ẹ̀sìn Islam nínú kídímọ́, nínú ìgbìyànjú, Ghulam ò ká sí nǹkan kan, ó kà á kún ní tí ó padà já sófo, torí pé wọn àgbà fóun ní Ọlọ́run ní gba iṣẹ́ wọn, Ọlọ́run ní gba ìgbìyànjú wọn. Bó ṣe wà nínú ọ̀rọ̀ wọn nìyẹn. Sábà tún padà débẹ̀, insha Allahu ta'ala, a ó máa kà fún wa lẹ́kùnrẹ́rẹ́. Òun ló fà á tó fi sọ wípé ẹni tá a fẹ́ ṣàdúrà fún, tàdúrà ẹ̀ ó gbà, onítọ̀hún yẹn ti gbọ́dọ̀ ṣe kídímọ́ tó tóbi kan fún ẹ̀sìn yẹn, ni pé láti pàṣẹ Ghulam Ahmad kó kó owó tó pọ̀ léhùn lọ́wọ́, gẹ́gẹ́ bá a ṣe rí i pé ìṣe ẹni òun náà ni kó máa béèrè owó fún àdúrà tó bá fẹ́ ṣe. Ó ní ní ó jẹ́ kí àdúrà náà ó jáde láti inú ọkàn jídójídó ikùn ẹni tó fẹ́ ṣe àdúrà. Allahul musta'an, Allahul musta'an. Owó ló ń dìtámì àdúrà nísìn, àbẹ́rẹ́ rí nǹkan bẹ́ẹ̀ yẹn, owó òun náà ló ń dìtámì àdúrà. Yóò wá lóun fi jọ ànábì sallallahu alayhi wa sallam. Eléyìí yàtọ̀, ó fi gbogbo ọ̀nà ló fi yàtọ̀ fún ìlànà ànábì sallallahu alayhi wa sallam, léyìí tó yẹ kí gbogbo mùsùlùmí sì gbọ́yé lẹ́kùnrẹ́rẹ́, sòkún wọn bá dáwọ́ wọn sí gbọ́ àtú. Amma bi khususi hadha shakhsi fala na'rifuhu. Ẹ máa wò ó, káwá sọ wípé èèyàn tiẹ̀ wá lówó lọ́wọ́, àbí kẹta bá tiẹ̀ wá fàáfàá lówó pé kó ṣàdúrà fún kátiẹ̀ ní kò sí tó burú mbẹ̀, bẹ́ẹ̀ sì ní lóòótọ́ kò sí tó burú mbẹ̀, ṣùgbọ́n èwo ni ká máa bìlì àwọn èèyàn pé iye tó tó báyìí lẹ gbọ́dọ̀ mú wa? Abẹ́rẹ́ nǹkan. A lè sọ bẹ́ẹ̀ pé Ọlọ́run ní káwọn sọ̀hábà kí wọ́n kọ̀ dámà mọ̀kọ̀dìmáàt níwájú ìbéèrè wọn lọ́dọ̀ Ànábì sallallahu alaihi wasallam, ṣùgbọ́n ẹ wá dáa fún ẹ máa wá ná kẹ máa ń wọ̀n pé owó yẹn gbọ́dọ̀ pọ̀ tó báyìí. Níbo ni ẹ ti wà ní súnà Ànábì sallallahu alaihi wasallam? Ìwé tí Ghulam Ahmad ń ṣe yìí, àbí kéèyàn máa wá ná àdúrà wípé ah, ní tó bá ṣe tẹ́ ẹ bá fún wa ní 100,000, ẹ máa kókó sádùá nìyẹn. Àá, bí báwo ẹ̀yin yẹn wà bí báwo. Ghulam ni amma bi khusus hadha shakhs, àmọ́ ẹni tá à ń sọ yìí, ẹni tẹ́ ń sọ̀rọ̀ ẹ̀ fún wa yìí pé olówó tẹ́ ní kò tí ì bímọ yìí, fala na'rifu, àwọn mọ́, walam yusdi ayyata khidmatin diniyatin hatta yadhuba qalbuna min ajlihi. Ó ní àwọn ò sì rí kó ṣègbìyànjú kankan fẹ́sìn yìí, a ò rí kó ná owó kan, kò tí ì ṣe kídímà kankan fún ẹ̀sìn tiwa yìí. Ìyẹn látọ̀dọ̀ Ghulam Ahmad nìyẹn o, ìyẹn pé kò tí ì náwó sí wa, kò ì náwó sí wa, hatta yadhuba qalbuna min ajlihi. Bẹ́ẹ̀ni tásíká wá sọ yìí pé gbàgbà bá fẹ́ ṣàdúrà fún, á fi ọkàn èyí tó gbóná, àyẹn pé àdúrà yẹn ó jáde bi harara, yẹn pé àdúrà yẹn náà yóò wá jáde pẹ̀lú ìgbóná rírì kan tí ó jẹ́ kí ó tètè gbà. Ó ní kò lè ṣeé ṣe bẹ́ẹ̀ torí pé àwọn ò máa rí àṣìjẹ́ nú ọlá ẹ̀. Wa alayhi, ó nítorí náà nǹkan, fadhhab, lọ́ba onítọ̀hún yẹn, wa qul lahu an yatabarra'a bi 100,000 rupiyya li khidmati islam. Ghulam Ahmad ní wá padà nísìnyí lọ bá bàbá olówó yẹn, sọ fún un pé àwa ní kí ó tiẹ̀ fún wa ní 100,000 rupees péré. Ẹwùjọ́ ta ti ń dárúkọ owó yìí, ẹ wá dúró owó tí Ghulam béèrè, 100,000 rupees.
Bimi'ati alfi rupee. Àbẹ́yà Ghulam ọmọ yòówó ẹ ti máa di 100,000 rupees jẹ́ lásìkò tí wà yìí. Ẹ wo, billions of dollars ní kẹ́ máa pè é. Ẹ gbọ́, ẹ wò gbàtà ń sọ̀rọ̀ yìí sẹ́, Ghulam kú 1908. Ẹ wo sásìkò tá a wà yìí, èló lẹ́rù kó yẹn tó? Kódà bó jẹ́ Dangote gan-an lè wá béèrè pé ká tó lè gbàdúrà fún ẹ kó tó lè bímọ. Ọlọ́ba ya Dangote lágàn, kó tó lè bímọ fún wa ní hundred, ṣé kò tí wò pé 100,000 rupees ní ká máa béèrè billions of naira nínú owó ẹ̀, àbí millions of dollars, àbí billions of dollars nínú owó ẹ̀ torí kíni? Ṣé Ọlọ́run náà ni ló wá wọ́n mọ̀ nǹkan kókókókó tó bẹ́ẹ̀ ló lóun ò ní jù ú lẹ̀ àfìgbà tẹ́ bá tó fún un ládùúrú owó tó tó yẹn? Àfa Ghulam, àbí kẹ́ ẹ̀yìn lẹ́ni òun fi ṣe ẹni project ńlẹ̀ tó pọ̀ tẹ́ fẹ́ lò fún àbí ṣe àdínì náà ni. Ghulam ní ẹ lọ bá ẹni kó fún wa ní 100,000 rupees péré, 100,000 rupees péré li khidmatil Islam, ká fi ṣe ìgbìyànjú sójú ọ̀nà tọ́lọ́hún. Aw yu'addu bidhalika aw ya'idu bidhalika, àbí kẹ́ kó ṣàdéhùn, gbogbo nǹkan pẹ̀lú àdéhùn náà ni. Kó ṣe àdéhùn wípé bá gbọ́ ẹ̀ bá gbà tán, yóò fún wa ní owó tawí náà. Summa nad'u lahu, summa sanad'u lahu, àwọn wà bẹ́ẹ̀ lọ́hùn fún àdúrà rẹ̀ yóò sì gbà. Wa innana ala yaqinin bi anna Allaha sayarzuquhu walada. Ẹ bá wọ́n gbìlá àbí ẹni pé ó ní factory nílé, ẹni pé ní baby factory ni. Ọlọ́run sáà, ó ní ó sì dá wa lójú pé Ọlọ́run fún lọ́mọ. Allahul musta'an. Ó ló dá wa lójú pé yóò bímọ náà. Àfa Ghulam, ó dá yín lójú. Àwọn tẹ́ ẹ ṣàdúrà fún jọ́sí tí ó gbà ńkọ́? Síbẹ̀ ní ẹnìkan ò lè tún láti Ọlọ́run láti gba àdúrà ní? Kí ló wá dé tó fọwọ́ sọ̀yà? Bá dúró bá wá gbà máa ń kọ́ ẹ̀wọ̀n tí Ghulam ó wí. Gbogbo ìgbà ló máa ń fi ọ̀nà àbáyọ sílẹ̀ nínú àwọn àlérí burúkú tó máa ń ṣe. Bẹ́ẹ̀ ni ẹni bá mọ Ghulam dáadáa, tó bá fún yín ní prophecy pé nǹkan báyìí ó ṣẹlẹ̀ ńgbà báyìí, ẹ rí i, yóò máa wá là, yóò máa bùkù, yóò máa fi kún, yóò máa ṣílẹ̀kùn, torí pé tọ́rọ̀ yẹn ò bá rí bó ti wí, yóò lè rí ibi kan nù mọ́ pé ẹ gbọ́ pé mo ti sọ báyìí tẹ́lẹ̀ ni. Ẹ wo prophecy iye age tó lóun fẹ́ lò láyé. Ó ní Ọlọ́run tí lóun ó lo 80. Nígbà ó dẹ̀ yá, ó ní Ọlọ́run ní àbí kó dín ọdún 4, àbí kó dín ọdún 5, àbí kó lé ọdún 4, àbí kó lé ọdún 5. Àà, ṣé Ọlọ́run ò ti àmọ́ iye owó mọ́, àbí kọ́ Ọlọ́run ò mójútu iye òǹkà mọ́? Òun náà lọ́wọ́ sọ pé àwọn aksaru àwọn àkọlù bí arba'in sanawat àwọn bí khamsi sanawat. Kí ni ìtumọ̀ gbélé ìgànnà? Ṣé Ọlọ́run ò mọ̀ tó bá fẹ́ sọ pé 85 ni wọ́n Ghulam ó lò láyé? Kò lè sọ bẹ́ẹ̀. Ṣé Ọlọ́run ò lè sọ pé tó bá yẹ pé 80 ló fẹ́ lò láyé, kó sì sọ lóhùn kan náà? Ọwọ́ abẹ́rẹ́ sí ní sọ Ọlọ́run di èyí jẹ èyí ò jẹ. Ṣé Ọlọ́run títí wá Allah subhanahu wa ta'ala, òun náà ni yóò máa yóò nǹkan ní yóò máa ṣírò yẹn. Wallahu musta'an. Arákùnrin yẹn, Abdullahi Sanuri, ọmọ ìkànnà ẹrú Ghulam Ahmad, ó ní zahabtu wa usaltu lahu hadha radda. Ni mo bá padà lọ sọ́dọ̀ bàbá olówó náà, mo bá sọ fún un pé ah, n tí anabi Ghulam, Prophet Ghulam Ahmad ní tó sọ rèé o. Falazima sọmta. Ó ní bàbá olówó yẹn bá dákẹ́, dúnà an yuharrika sakina, kò sọ nǹkan kan. Ẹ wò ó kan o, ó ní ṣe ló dákẹ́, kò sọ nǹkan kan. Ẹ wá gbọ́ èèyàn ọmọ ìyàwó, kí ló wá ṣẹlẹ̀ ń parí? Wà fi nihayati, ṣùgbọ́n ní parí, mata abtaro, bàbá olówó náà ó kú lẹ́ni tí ò fọmọ sáyé. Wàwúzì àti jẹ̀mí aqaratihi ala aqaribihi. Ó ní wọ́n sì pín gbogbo properties ẹ̀ fún àwọn mọ̀lẹ́bí ẹ̀. Ba'da mushajaratin wa raf'i qadaya kathiratin fil mahakim, lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ àṣìgbọ́ àti èdè àìyedè tí ó ṣẹlẹ̀ láàrin wọn lẹ́yìn ikú bàbá olówó náà, tí wọ́n sì wọ́ra wọn lọ sílé ẹjọ́, ni wọ́n tó pín àwọn dúkìá ẹ̀ fún àwọn mọ̀lẹ́bí ẹ̀. Kí ni wọ́n fẹ́ ká lò nínú orúkọ yìí, ẹ̀yọ́ máa yá wa? Ẹ má gbàgbé pé ìjọ Ahmadiyya, ìjọ hatred for all ni mo pè. Tírù kan báyìí bá ṣẹlẹ̀, ẹ jẹ́ mọ̀ pé àìbímọ onítọ̀hún yẹn, mùjíza ni Ghulam Ahmad fi ṣe. Nínú tí ó kà kún àwọn kàrámà ẹ̀, nínú miracles ẹ̀, ni pé ẹni ìwà arọ́mọ bí. Wàláhì, gbogbo orú nǹkan wọ̀nyí ìṣe pé mo ń gbé wàláhì lórí rọ, wàláhì bó ti rí nìyẹn. Ghulam ó kà á kún wípé ara àwọn miracles sọ́lọ̀ ń ṣe fóun nìyẹn, torí pé n táwọn ní kó mú wá kó mú wá ní tí òjò rọmọ bí nìyẹn. Tó bẹ́ẹ̀ mú owó náà lẹ̀ ní àdúrà yóò bá gbà. Tí n bá fẹ́ máa mú àwọn ìtàn tó support irun tí mo sọ yìí wá pé gbogbo orú aburú báyìí wọ́n máa ń kà kún miracle Ghulam Ahmad ni, òun gán máa ń kà kún àwọn iṣẹ́ ìyanu tọ́lọ̀ ń ṣe nítorí títí ẹ̀ ni. Ẹ̀yìn ilẹ̀ ó tún kú. Ẹ má jẹ́ kí n yà kúrò lójú ọ̀nà tí mo wà yìí, torí pé ready made náà ni gbogbo àwọn nǹkan wọ̀nyí, kì í ṣe pàṣẹ ń wá káàkiri àti ṣiṣẹ́ kíkà. Àtún wá dúró náà, àtún tẹ̀síwájú, torí ẹni tí ó ṣàjàngbìlà nínú ìjọ Ahmadiyya, mo sọ pé ẹ ló lákàyè dáadáa, ẹ sì ronú dáadáa yẹn alámàdí, kódà bó jẹ́ dókítọ̀ sókítà tìmẹ́yìn àti gbogbo ẹni tó bá gbóná káká náà ọmọ ẹ̀yìn ẹ̀, ẹ ronú dáadáa kẹ́ tó fèsì, tẹ́ ẹ bá fẹ́ yẹ̀yẹ́ ara yín ju bí ẹ ti yẹ̀yẹ́ yìí lọ, torí pé àwọn ọ̀rọ̀ yóò jáde lágbárí lásán, ọ̀rọ̀ tó wà nínú tírà yín ni. Gbogbo ayé náà ni yóò sì ní ẹgbẹ́ tó bá sì nífẹ̀ẹ́ sí àti mà Ju bá a ṣe ń sọ yìí lọ, òun náà ni ó padà lọ síbi tá a ló wà. Ẹni tí ò bá wá ní, wọn ó pè wá, wọn ó béèrè lọ́wọ́ wa. Bó ti rí ní ẹ̀yàn màyà wa, ẹni náà ò bímọ lálùbáríkà Ghulam Ahmad gẹ́gẹ́ bí tí wí pé òun ní torí tòun, òun náà ni ò ṣe bímọ. Ká ló bá mú owó wá ni ó fún wọn ní 100,000 rupees, ṣé kò bá bímọ? Ìbejì mélòó ni ìbá bí? Bóyá Ghulam rántí ṣàdéhùn rú yẹn. Irú èèyàn tí Ghulam Ahmad jẹ́ ni ẹ̀yin aṣíwájú wa, ẹ̀yin àfa wa, ẹ̀yin ọmọ yàrá ní ẹ̀sìn Islam, kódà ẹ̀yin ìjọ Ahmadiyya, irú èèyàn tó ga yín máa jẹ́ lélẹ́yìí. Sálẹ̀ rí tó dájú burúkú báyìí rí, kó má tiẹ̀ wá níjọba nìyẹn lára. Ó sì ní Ọlọ́run sọ fún wọn wípé wa ma arsalnaka illa rahmatan lil alamin. Kò bá fi Gùlámù sí wa ma arsalnaka ya Gulam illa nikmatan lil alamin. Àwòrán wa Ghulam Ahmad bí kò ṣe kó lè máa jẹ́ ìyà àti ìbínú àwọn Ọlọ́run fún àgbáyé. Ìyà ni ìyà ni Ghulam Ahmad wá jẹ́ fún ayé, torí pé ó balẹ̀ jẹ́ débi pé Ọlọ́run kò má fi ẹ̀ṣẹ̀ ẹ̀bí wa ni. Bẹ́ẹ̀ sì ni ọba àlekíọ́lá kì í balẹ̀ jẹ́. Ọlọ́ni wa ma arsalnaka illa rahmatan lil alamin. Ọlọ́run sọ bẹ́ẹ̀ fún anabi sallallahu alayhi wa sallam pé aràn ẹ̀ kó lè jẹ́ aláàánú fún gbogbo àgbáńlá yìí. Ghulam náà wàá kílè múrú ọ̀rọ̀ yẹn, ó daṣẹ́ aláàánú náà lélẹ́yìí náà. Kí lẹ́ni yìí, kí ló tí ì ṣe nísìn kó sọ̀rọ̀ o. Ẹ̀yọ́ màá yá wa, ẹni bá wá sọ̀rọ̀ ńkọ́, ẹ bá mi padà sínú késẹ̀tì anabi elépè Ghulam Ahmad, ẹ ti padà sínú késẹ̀tì Ahmadiyya, hatred for all, love for none, kí ẹ lọ wo àtibọ̀tán àwọn tí wọ́n ti ẹ̀ sọ̀rọ̀. Eléyìí ò tiẹ̀ sọ̀rọ̀, wọn ló kàn dákẹ́ ni, ó maintain silence. Àìwá sọ̀rọ̀ yẹn, ó tún fara káṣá, ó fara káṣá ìbímọ. Èyí ò lè lọ lásán lọ́wọ́ Ghulam Ahmad. Ẹ̀yọ́ máa yá wa, kí má bàa bá a lọ níwò náà, ẹ jẹ́ ká kúrò lábala tí àwà yẹn, kí n wá bọ́ sínú ọ̀rọ̀ ẹnìkan tí mo ti dárúkọ ẹ̀ fún yín tẹ́lẹ̀. Òun náà ní ṣòwòṣòwò kan tí wọ́n ń pè ní Abdulrahman Al-Madrasi. Ghulam Ahmad ṣe àwọn àdúrà kan fún ọ̀gbẹ́ni wọ̀nyí. Ìtàn rẹ̀ nínú ìgbésí ayé Ghulam Ahmad sì ní àgbọ́dọ̀ kọjá lọ lórí ọ̀rọ̀ àṣírí owó Ghulam Ahmad àfikà mẹ́nubà. Kí ló ṣẹlẹ̀? Kẹ́rí arákùnrin tó ń pè ní Abdulrahman Al-Madrasi yìí, ó lùgbàdì aburú lọ́dọ̀ Ghulam Ahmad púpọ̀. Ó ní àwọn ìṣòro kan, ṣòwòṣòwò ní arákùnrin náà, ó wá láwọn ìṣòro kan ló bá rìnà kó Ghulam Ahmad, bóyá àwọn kan ló tọ́ka ẹ̀ lọ sọ́dọ̀ ẹ̀ wípé arákùnrin náà gbígbà àdúrà ń bẹ lọ́dọ̀ ẹ̀ yẹn ni pé tó bá ṣe àdúrà fún yín, àdúrà yín ò ní ṣaláì gbà. Lòun náà bá gbẹ̀tàn, ló bá wádọ̀ Ghulam Ahmad wípé àdúrà wọn ó ti bẹ̀ gbà pẹ̀lú inú rẹ̀ tó ní. Ṣùgbọ́n kò pẹ́ kó jìnnà, arákùnrin tá a wí yìí, kàkà kí ó sàn lára ewé àgbọn, wọn ní kòkó kòkó òun náà ní igi ẹ̀ náà ló tún lè sí. Kí ló ṣẹlẹ̀ sáyé arákùnrin náà? Kàkà kí ọ̀rọ̀ ẹ̀ kó yanjú, kí òkè ìṣòro ẹ̀ kó di pẹ̀tẹ́lẹ̀, kó kú dànù, ṣe ni ó tún burú sí i fún bàbá olówó tá a wí yìí o, ìyẹn Abdulrahman al-Madrasi. Débi wípé ìyàwó arákùnrin náà kú láàrin ìgbà tí Ghulam lòun gbàdúrà fún tọkàntọkàn nínú ẹ̀mí tóun lọ, nínú ẹ̀mí tóun ń ṣèrìn àjò, òun gbàdúrà fún pẹ̀lú ọkàn tí ó gbóná riri. Bákan náà, ìyàwó ọmọ arákùnrin yìí tún kú. Gbogbo òwò tó ń ṣe, bísínẹ́sì ẹ̀, gbogbo ẹ̀dẹ́nu kọlẹ̀ o, lábẹ́ pé yóò da yóò da látọ̀dọ̀ ànábì ìgbàlódé, ànábì ìgbẹ̀yìn ayé Ghulam Ahmad yìí náà ni. Arákùnrin padà bẹ́ dún arinlẹ̀ látara wípé kò yé gbẹ̀tàn, bóyá Ghulam ní tó fi dè mọ́lẹ̀ pé yóò padà dá, yóò padà dá, títí títí ẹ̀ fi bàjẹ́ pátápátá. Gbogbo tó ní ó lọ máa lọ́wọ́ o. Àfa Ghulam tó ní Ọlọ́run ti ṣàdéhùn fún òun wípé òun ò ní ṣaláì gba àdúrà tí òun Ghulam Ahmad bá ṣe. Ẹ dákun, ǹjẹ́ àdúrà ẹ̀ gbà? Bẹ́ẹ̀ ni eléyìí ò jẹ́ tuntun. Àsọ fún wa, ọ̀pọ̀ àwọn àdúrà tí í ṣe pé kọ́rọ̀ yìí rí báyìí ṣe la rí pé ìdàkejì ẹ̀ ní í ṣẹlẹ̀. Ṣèbó bẹ́ẹ̀ lọ́n lé Shehu Sanaullah Al-Amritsari lórí wípé kí Ọlọ́run kó pa Sanaullah Al-Amritsari lójú ayé òun. Ó lẹ́nu tó bá jó onírọ́ náà méjèèjì kó kú lójú ẹnì kejì. Ghulam Ahmad ló máa kú. Sanaullah tún wá lo tó tó nǹkan bíi 40 years láyé lẹ́yìn ìgbà tí Ghulam Ahmad kú. Ṣẹ́ni pé àtibọ̀tán Ghulam ò dáa, àtibọ̀tán ò dáa. Èyí tí Ahmadiyya fi ń ṣe fáàrí lé ní pé ẹ wò ó, talẹ́ni náà tó kú tí ẹ̀yìn ẹ̀ tún wá rí báyìí tí wọ́n ń pò kìkì ẹ̀, àwọn ti wà ní wọ́n ń ra àwọn kìnnì kan countries lágbàáyé. Ẹ wà ń bẹ̀ pẹ̀lú ẹ̀tẹ́ ni. Àwọn mùsùlùmí tó súnmọ́ yín jù tó yẹ kẹ́ ẹ rí gẹ́gẹ́ bí ọmọ ìyá yín, àwọn lẹ́nu àkọ́kọ́ tó kọ́ ń gbógun tì yín, ká tó wá sọ ẹni tí kì í ṣe mùsùlùmí. Ẹni tí kì í ṣe mùsùlùmí tí ò bá gbógun tì yín, ó ní àǹfààní mú lára yín. Bẹ́ẹ̀ ni tẹ́bá rí tí ìjọba òyìnbó Tẹ́bárí tí wọ́n ń ṣùgbọ́n àjọ Ahmadiyya tó ń jókòó ní conference pẹ̀lú wọn, yálà ní Germany ní UK ní USA ní àbíbi tí ìbáàrí tí ó jẹ́ lágbàńlá ayé. Mélòó la fẹ́ kà nínú àwọn àdúrà Ghulam Ahmad tó ń gbà ní gbígbà àtorí kòdì? Mélòó la fẹ́ kà? Òun àtẹnìkan náà jọ wàá kó wọn pe ẹni yẹn ní Dr. Abdulhakeem náà, ọmọlẹ́yìn ẹ̀ tẹ́lẹ̀ ni, tó padà yàkúrò lẹ́yìn ẹ̀ nígbà tó rí pé abánlá ọlọ́gbọ́n dorí ẹja mú òun náà ni Ghulam Ahmad, oníwàyí èèyàn kan ni. Ìyẹn padà fi sílẹ̀, wọ́n jọ ṣépè fúnra wọn náà ni. Ghulam Ahmad kú lójú ayé Abdulhakeem náà o. Àbẹ́ẹ̀rí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Mélòó la fẹ́ kà? Ẹ jẹ́ ká máa tẹ̀síwájú nínú ọ̀rọ̀ tí à ń bá lọ yìí. Kí ni Ghulam Ahmad sọ? Ẹ jẹ́ ká wò. Ó ní àwọn lẹ́tà oríṣiríṣi tó ń kọ ránṣẹ́ sí ẹni tá a pè ní Abdulrahman Madrasi, bàbá olówó yẹn. Nínú lẹ́tà kan, lẹ́tà nọ́mbà 3 nínú àwọn rọ̀sáìl tí Ghulam Ahmad kọ, nínú àwọn lẹ́tà tó kọ sí Abdulrahman Madrasi, Ghulam sọ ń bẹ̀ fún nínú lẹ́tà kan wípé ó ní qad da'awtu laka kathir. Mo fẹ́ kẹ́ máa bá mi fi ọkàn bá àwọn lẹ́tà Ghulam Ahmad yìí lọ, ní tó ṣẹlẹ̀ láàrin wọn àti bàbá olówó náà, eléyìí tó ká màmá ju èyí tẹ́ gbọ́ lọ yẹn lọ. Ó ní qad da'awtu laka kathir, ó ní mo ti bẹ́ lọ́n fún ẹ púpọ̀, àti sọ pé bàbá yẹn ní problem. Ghulam ní mo ti bẹ́ lọ́n fún ẹ púpọ̀, wa ana mundu ayyamin marid bisababil alami fi jambi. Ó ní ṣùgbọ́n tó ń ti bẹ́ẹ̀ náà, àìsàn ń ṣe mí láti bí ọjọ́ mélòó sẹ́yìn báyìí, nítorí pé mò ń feel pains ní àwọn ẹ̀gbẹ̀gbẹ́ mi báyìí, wal harara, bẹ́ẹ̀ sì ni gbogbo ara ń gbóná, wà sọ̀hál, ikọ́ ń ṣe mí tó lágbára gan, dàfàání hubbuka shadid. Ẹ̀ máa wo Ghulam ní ìfẹ́ tí mo ní sí wa bàbá olówó, lè kitabati hadhihi risala náà ló gbé mi rọ́jú kọ lẹ́tà yìí gan sí ẹ, torí pé wọn àjọ sí ìlú kan náà, kì í ṣe ìlú kan náà làwọn méjèèjì jọ wà. Wa illa la yumkinuni an aktuba risalata biyadi bisababi alwahani. Tí ìbá yìí pé ìfẹ́ tí mo ní sí ẹ tó lágbára púpọ̀ ní ìwọ bàbá olówó yìí, mi ò bá ti kọ lẹ́tà yìí sí ẹ, torí pé mi ò tiẹ̀ lágbára láti kọ kankan rárá lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Lẹ́tà eléyìí ó jáde ní ọjọ́ 1 oṣù July ọdún 1897. Nínú lẹ́tà míì, lẹ́tà nọ́mbà 32, Ghulam Ahmad ń sọ ń bẹ̀, èyí tó kọ sí Abdulrahman al-Madrasi tá à ń sọ yìí, ó ní wa maziltu ad'u li humumika wa maradi kunnatik walakin sa'ad'u bi ihtimamin indama yashfini Allahu azza wa jalla. Ó ní mi ò yé gbàdúrà fún ẹ lórí ìṣòro tó ní, bẹ́ẹ̀ sì ni mò ń bẹ lọ́hùn lórí àìsàn tó ń ṣe ìyàwó ọmọ ẹ̀, ṣùgbọ́n tí Ọlọ́run bá tún ṣèwòsàn fún mi láìpẹ́, màá tún rí i pé mo tún fi kún àdúrà náà. Lẹ́tà eléyìí ó kọ ní 28 of March ọdún 1898. Nínú lẹ́tà nọ́mbà 39 nínú àwọn rọ̀sáìlì àwọn lẹ́tà Ghulam Ahmad, ó ń sọ bẹ́ẹ̀ pé ó ní alimtu bil amsi akhbaraka alhazina min risalatik. Ó ní lánàá mo gbọ́ làbárè tó bà nínú jẹ́ láti ibi lẹ́tà tó kọ ránṣẹ́ sí mi. Ghulam ló ń sọ fún bàbá yẹn bẹ́ẹ̀. Ó ní sa'uksiru fi du'a kathira, sa'uksiru fi du'a kathira. Ó ní wọ́n tún fi kún àdúrà mi, wọ́n gbàdúrà náà ní kíkan ní kíkan ní kíkan kíkan. Ó ní bi fadlillahi wa karamihi wa u'milu juhdi, bẹ́ẹ̀ sì ni wọ́n gbìyànjú gan, an yaqbala Allahu ta'ala du'aihi fik. Wọ́n sa gbogbo ipá tí n bá ní kí Ọlọ́run ọba lè bá gbàdúrà mi nítorí tiẹ̀. Ọ̀pá o, ṣé o fẹ́ tún láti Ọlọ́run gbàdúrà ni? Nínú lẹ́tà ìmí, lẹ́tà ilé ìta kàtà yẹn, Ghulam Ahmad fi ránṣẹ́ sí bàbá náà ní ọjọ́ 3 oṣù May ọdún 1898. Lẹ́tà nọ́mbà 40, Ghulam sọ pé ó ní hadasa anni da'awtu laka fi ba'd al-awqat bi shaklin gharib. Mo bẹ lọ́n fún ọ púpọ̀ lọ́pọ̀lọpọ̀ ìgbà. Wa a'lamu anna Allah, ó ní mo bẹ lọ́hùn yẹn ni pé pẹ̀lú ọ̀nà tí mi ò fẹ́ fi rú ẹ̀ bẹ lọ́hùn rí, lọ́nà tó lágbára gan, bi shaklin gharib yẹn ni pé júbò tí ẹ̀ ṣe lè ro lọ. Wa a'lamu anna Allah ta'ala sayatafaddalu alayk, mo sì mọ̀ pé Ọlọ́run ọba àlekẹ́lá yóò kẹ́ ọ láìpẹ́ yìí. Wa amulu an tukhbirani anil awda'i al-jariyati wa ala atikika an tursila ilayya bir-rasa'il sari'an. Ó ní mo fẹ́ kó o fi tó mi létí kí ni àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí nínú ilé yín, báwo ni ìgbésí ayé ṣe rí lọ́dọ̀ yín. Lẹ́tà eléyìí ní ọjọ́ 8 oṣù May, oṣù karùn-ún ọdún 1898. Lẹ́tà nọ́mbà 42. Indi amalun qawiyyun anna Allah sayatafaddalu alayka wa sayukhriju laka manfadhan wa sayakhruju aw wa sayukhriju laka manfadhan. Ó ní mo ní lọ́kàn wípé Ọlọ́run ó padà ṣàánú ẹ láìpẹ́ yìí, yóò sì ṣọ̀nà àbáyọ fún ẹ. Lẹ́tà eléyìí jáde ní 16 látọ̀dọ̀ Ghulam Ahmad on the 16th of May 1898.
Lẹ́tà nọ́mbà 43, kí ló wà ń bẹ̀? Gùlámù ni má ad'uhu laka li halli mashakilika. Ó ní bí mo ti ń bẹ lọ́n fún ọ tó pé kọ́lọ́n kó gbé ọ borí ìṣòro ẹ̀. La hajata an azkurahu bitafsil. Mi ò nídìí kí n sọ gbogbo ẹ̀ fún ẹlẹ́kùnrẹ́rẹ́, ó ṣàtìyí ẹ bẹ́ẹ̀ yẹn pé mò ń sapá gan ń ṣàdúrà náà tọkàntọkàn. Arju min Allahi azza wa jalla an asma asara hadha ad-du'a min risalatik. Ó ní mo wá ní lọ́kàn pẹ̀lú bí mo ṣe ń fi gbogbo tọkàntọkàn àti ẹ̀mí inú kan ọkàn kan gbàdúrà náà fún ọ, mo fẹ́ máa rí àwọn lẹ́tà ẹ̀ láìpẹ́ yìí kí n máa gbọ́ láti bẹ̀ wípé ọ̀rọ̀ ẹ ti dayọ̀. Lẹ́tà ilé yìí jáde ní ọjọ́ 2 oṣù June 1898, ọdún 1898. Lẹ́tà nọ́mbà 44, kí ló wà ń bẹ̀? Gùlámù ní maziltu bi fadlihi ta'ala mashghulan li du'aika fala tahzan abadan mahma kanat al-awda' sayyi'atan fi zahir. Ó ní mi ò yé gbàdúrà fún ẹ o, kódà mo bísí ti àdúrà ẹ̀ gan-an ni mò ń ṣe é, wọn kú lórí awọ. Ó ní má wàá banújẹ́ wọ bàbá olówó, ohun yòówù tí ìbá rí kó ṣẹlẹ̀. Ẹ gbọ́rọ̀ yìí dáadáa yín wáyà wa, ohun yòówù tí ìbá rí kí ó ṣẹlẹ̀, má ṣe banújẹ́. Àbẹ́rẹ́ nǹkan bẹ́ẹ̀, àbá ńlá ọ̀gbágbá ni Ghulam Ahmad ó ti kó díẹ̀. Àbẹ́rẹ́ ó ti táyẹ̀ dáhùn wípé yòówù tí ìbá ṣẹlẹ̀ yẹn ni pé ní tó ṣẹlẹ̀ yẹn ò tí ì tó, èmi tó lè ṣẹlẹ̀ jù bẹ́ẹ̀ yẹn lọ. Wọ́n kà kún pàdùwọ̀ gbà ní lọ́kàn náà ni pé àdúrà ń gbà lọ náà ni. Àbẹ́rẹ́ Allahul musta'an. Lẹ́tà eléyìí ọjọ́ 7, 7th of June 1898, year 1898. Lẹ́tà number 45, Ghulam sọ bẹ́ẹ̀ pé ó ní ad'u laka bi qadrin la hajata an adhkura tafsilahu indaka wa ya'lamuhu Allahu al-alim azza wa jalla la antaziru barkiyataka bal antaziru an taslani barkiyatu al-bushra min Allahi azza wa jalla tahti ahwal al-usri wal-yusri fi dunya wa ghaniyyun man yazdadu yaqinan fi mithli hadhihi al-munasabat. Ghulam tẹ̀síwájú, ó ní bí mo ṣe ń bẹ lọ́n fún ọ tó, kò nídìí kí n ṣe máa fẹnu sọ. Ní tí mo kà lè sọ bẹ́ẹ̀ náà ni wípé ilé ayé yìí ó kún fún ẹ̀rín, ó sì kún fún ẹkún. Ṣùgbọ́n o, ẹni tọ́lọ̀ ń ṣàánú jù òun náà lẹni tí ó lè gbé àgbémára tí àmọ̀dájú ẹ̀ ó sì ń lékún lórí gbogbo yòówù tí ó bá dé bá, bó ti wulẹ̀ kí nǹkan náà kó rí. Ghulam ní bàbá ẹ fọkànbalẹ̀, ad'u laka wa a'lamu anna hadha du'a yuqaddiruhu Allahu ta'ala. Ó ní mo mọ̀ wípé àdúrà tí mo ń ṣe fún ọ, bí mi ò ṣe dákẹ́ tí wọn ò yé ṣe àwọn àdúrà náà, mo mọ̀ pé Ọlọ́run pàtàkì àwọn àdúrà náà. Fala yanbaghi an tabqa fi qalaqin wa tirab. Ó ní torí náà ńkọ́, ńgbà tádùá ti ń lọ tá a dákẹ́ tá a yé ṣe yẹn, bàbá ẹ má bọkàn jẹ́ o, ẹ̀yí dààmú ara yín mọ́. Antaziru kulla laylatin lil bushra, mo ń tẹ́tí lẹ́kọ̀ọ́ ní gbogbo alalẹ́ láti lè gbọ́rọ̀ dùnú látọ̀dẹ̀. Wala yumkinu an asifa rahmatallahi azza wa jalla wa karamahu kama arahuma. Ó ní ìkẹ́ Ọlọ́run àtàánú Ọlọ́run tí mo mọ̀ tó ń dúró dè ẹ́, mi ò fẹ́ lè ròyìn bó ṣe pọ̀ tó. Ṣàfọkànbalẹ̀, inna ma'al usri yusra. Ó rí i pé ìdẹ̀kùn ni ó tẹ̀lé ìnira èyí tó ń kojú ẹ̀ lọ́wọ́lọ́wọ́ àtàwọn ìṣòro èyí tí ó ń kojú ẹ̀ lọ́wọ́ báyìí. Lẹ́tà eléyìí jáde ní ọjọ́ 1 oṣù July ọdún 1898. Lẹ́tà nọ́mbà 46, Ghulam sọ bẹ́ẹ̀ pé ó ní ursilu hadhihi risalata musajjalatan likay ukhbiraka annani lastu ghafilan an ahzanika wa humumika wa halati idtirabik. Ó ní mò ń fi lẹ́tà yìí ránṣẹ́ sí ẹ àfilẹ̀kọ́ yìí kó o lè bá a mọ̀ wípé mi ò gbàgbé gbogbo tó ń ṣẹlẹ̀ nínú ilé rẹ o, láwọn ìṣòro tó ń kojú. Wa attajihu kulla yawmin ila sama, ojoojúmọ́ ni mò ń gbójú sókè ni mò ń wo sámà. Mata ya'ti, mata ya'ti, mata ya'ti. Níjọ Amadi àwọn ò gbà pé Ọlọ́run wà ní sámà náà. Nínú ìjọ Amadi àwọn àgbà pé Ọlọ́run wà ní sámà, mo ti gbọ́ ọbẹ̀ lẹ́nu tìmẹ́yìn rí àti àpò oyin náà. Ṣùgbọ́n wà á tẹ́jú ila sàmà tí Gùlámù sọ bí òun náà ni pé òun kọjú sí Ọlọ́run, torí Gùlámù a máa pe Allah ní a máa pe sámà ní Allah. Nínú àwọn àkọsílẹ̀ kan mo ti sọ fún yín rí, pàápàá jùlọ nínú kíṣẹ̀ tí mo pè ní ìgbàgbọ́ ìjọ Ahmadiyya, ẹ bá ń bẹ́ẹ̀ bí tí mo ti sọ pé ó ń pe Allah ní sámà, ó lè ní àyàtú àsàmà ìlànà mọ̀kàdìbì, wọ́n sámà bá mi ṣépè fún àwọn tó ń pe èmi Ghulam Ahmad nírọ́, ìyẹn òun Ghulam Ahmad. So Ọlọ́run ló ń pè ní sámà bẹ́ẹ̀ yẹn, torí èèyàn kí pé nǹkan mi lẹ́yìn Allah, ó ní sọ pé ó yá oorun àbí sámà ó yá máa rọ̀jò bínú ẹ̀. Àá, ìwọ kọ́ lọ́lọ́run, kódà kó tiẹ̀ fẹ́ sọ tó jọ bẹ́ẹ̀, Ọlọ́run lèèyàn pè pé kó ṣe bẹ́ẹ̀. Tó bá wù yóò ṣe, bó sì wù ó lè má ṣe bẹ́ẹ̀, torí pé fa'alun lima yurid, òun náà lọ́ba náà. Ghulam ni wa attajihu kulla yawmin ila sama, jojúmọ́ ni mò ń pè Ọlọ́run, mata ya'ti farajullahi azza wa jalla bi fadlihi ta'ala, pé kí ìṣípayá náà kó dé láìpẹ́ yìí. Wa ana ala yaqinin wa uminu anna Allaha ta'ala rahimun wa karimun wa sayasma'u du'ai. Ó ní mo ní lọ́kàn wípé Ọlọ́run ọba aláàánú ni, ọba alápọ̀nlé ni, kò sì ní ṣaláì gbọ́ àdúrà mi. Wa atawaqqa'u alla tuqallila jazaa.
Humumika bi afkarika al-kathira. Ó ní ó sì ń wù mí kí o má jẹ́ kí kó má ra ìgbìyànjú rẹ̀ láre pẹ̀lú ìrònú púpọ̀ tó ń gbé ẹ lọ sọ́tún, gbé ẹ lọ sósì, tí ó máa jẹ́ kó àwọn èròkèrò máa wá sí ọlọ́kan. Ghulam ṣáà ń gbìyànjú ṣá láti fi bàbá olówó lọ́kàn balẹ̀ pé àníṣe lódùn lọ́sàn ó padà sọ fún ọ láìpẹ́ yìí. Ó ní ursilu àti risalata bid-du'a, mo tún ń fi lẹ́tà ìránṣẹ́ sí ọmọ yìí tó ń ṣe àdúrà ní títorí ẹ̀ wípé wa anzuru ila fadlihi wa anzuru ila fadlillahi ta'ala, ó sì ń retí kọ́lọ̀ ń gbàdúrà náà láìpẹ́ yìí. Ẹ máa bá mi kálọ̀ yẹn máa yá wa. Lẹ́tà eléyìí 15th of July 1898, òun náà ni Ghulam Ahmad fi ránṣẹ́. Nínú lẹ́tà nọ́mbà 47, Ghulam sọ pé la uqassiru fi du'a'i abada, àwọn òye ṣàdúrà o, kódà àwọn ò sùn owó, walan atruka du'a, wọn ò sì ní yé bẹ́lọ̀n fún ẹ bàbá olówó, ma lam tazhar atharuhu sarahatan wa ana mashghulun fi du'a'i wa antaziru kulla lahzati fadlillahi azza wa jalla. Irú ọ̀rọ̀ tá a sọ lẹ́ẹ̀kan yẹn, òun náà ló tún sọ ń bẹ̀ náà. Eléyìí jáde ní 17th of July 1898. Lẹ́tà nọ́mbà 48, kí ló wà ń bẹ̀? Ó ní hadha al-ajizu yad'u laka fi salawati wa kharijiha aidan bi ihtimam. Ó ní mò ń bẹ́ lọ́n fún ẹnu gbogbo òrùn tí mò ń kí, kódà bí wọn ò tún kírun náà gan, mo tún rántí ẹ specially náà ni mo tún bẹ́ lọ́n fún ẹ. Wallahu azza wa jalla alladhi nad'uhu muttasif bil qudra. Ó ní ọba tá à ń pè yìí muttasifun bil qudrati wa rahmati kiltayhima, ọba náà ó ní agbára, ó sì ní ìkẹ́ lọ́dọ̀. Innama ta'khiru ila an yaqula kun. Ó ní Ọlọ́run kan ń dìlé àwọn oore tó fẹ́ ṣe fún ẹni títí dé àsìkò tí ó bá wá ṣíjú àánú ẹ̀ wù ọ́, yóò kàn sọ pé kún, ó yá kí nǹkan náà kó sáré máa rí bẹ́ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ báyìí. Eléyìí jáde ní 26th of July 1898. Lẹ́tà number 49, lẹ́tà number 49, kí ló wà ń bẹ̀ yẹn máa yà wá? Ghulam ní maziltu mashghulan fi du'a laka, fún òye bẹ́ẹ̀ lọ́wọ́n ọba fún ẹ, ọkàn mi pòrúurú, mò ń bẹ lọ́wọ́n ọba kíkan kíkan, wa amulu an asma'a bushra listijaba, mo sì ń bẹ lọ́n kí yẹ fún mi ní ròdùnú pé àdúrà náà gbà láìpẹ́. La yusafu ma atawaqqa'u min lutfillahi ta'ala wa ihsanihi, min lutfillahi ta'ala wa ihsanihi, wa ana ala yakinin anna ad'iyati la yustahanu biha wala fakhr. Ghulam Ahmad sọ pé ó sì dá mi lójú pé àwọn àdúrà tí mo ń ṣe, àwọn àdúrà tí mi bá ṣe, mo mọ̀ pé kò ṣeé fojú kéré. N ò fi ṣe fáàrí o, àdúrà mi kì í ṣe àdúrà tí lọ tí ì gbà. Ó tún ṣe fáàrí pẹ̀lú gbogbo nta wí, àmọ́ lòun ò ṣe fáàrí. Ẹ jẹ́ ká gbà pé kò ṣe fáàrí. 26th of July 1898, òun náà ní lẹ́tà ilé ìjáde. Lẹ́tà nọ́mbà 49, kí ló wà ń bẹ̀? Ghulam ní maziltu mashghulan fi du'a laka wa amulu an asma bus afwan. Eléyìí tí mo kà tán nísìn, èyí tí mo kà tán nísìn yẹn, ó ní wọn àsọ déètì tí yẹn jáde nínú àpilẹ̀kọ Ghulam Ahmad. Lẹ́tà nọ́mbà 50, ó ní wasalatni hiwalatu mi'atu rupiya minka bilbarid, mo gba 100 rupees látọ̀dọ̀ rẹ yẹn Sheikh Abdulrahman Midrasi yẹn, bàbá olówó yẹn. Ó ní jazakumullahu ahsanal jaza, bàbá yẹn tó ń sẹ́ndì owó sí torí tó wà nọ́ọ̀rọ̀ tá à ń sọ yìí nìyẹn. Má padà má kà yín fún insha Allahu ta'ala. Gbogbo bí gbogbo táwọn yìí ṣe ń ṣẹlẹ̀, bàbá náà ń sẹ́ndì owó sí àfa àbí Prophet Ghulam Ahmad. Ó ní wasala du'ai laka al'ana ila dhirwa amama rabbil izzati azza wa jalla. Ó ní àdúrà tí mo ń ṣe fún ọ, àdúrà náà ti wá dé peak báyìí, ó ti dókè, ó ti dógóńgó, yẹn ni pé mo ti ná gbogbo agbára tí mo ní. Wala atawaqqa'u abadan anna Allaha sayudayyi'u hadha du'a. Ó ní mi rò pé Ọlọ́run ó wà wé sí gbogbo àdúrà tí mo ti ṣe nítorí tirẹ̀ Abdulrahman Midrasi. Lẹ́tà eléyìí 22nd of August 1898. Nínú lẹ́tà 52 tí Ghulam Ahmad kọ ránṣẹ́ sí bàbá yìí, ó ní ana ala yakinin kamilin anni ma da'awtuhu laka wa ma azalu ad'uhu walau lam tazharu atharuhu fi zahir. Ó ní lọ́mọ bàbá olówó wípé gbogbo àdúrà tí mò ń ṣe fún ẹ tí wọn ò sì yé ṣe títí dì sìn, ó dàbí àǹfààní àdúrà náà lórí pa àdúrà náà ò bá tiẹ̀ fojú hàn sí ẹ, walakin hasala laka tamhiduha fil khafa. Ó ní mo fẹ́ kó o mọ̀ wípé Ọlọ́run ti fa àwọn àpẹẹrẹ kan hàn mí pé àdúrà náà ti ń gbàbọ̀ láti inú, ó ti ń gbàbọ̀ láì ṣe iná, ó ń jòbọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́. Ó ní bal qad yufidu ba'du zumalaika aidan mimma khussa laka min al-khayr. Ó nínú àwọn ẹlẹgbẹ́ ẹ̀gbọ́n wọn lè jẹ́ kí ó yí ẹ nínú oore tọ́lọ̀ ti ṣe fún ọ ní kọ̀rọ̀ tí ò ti yé wọ, àmọ́ yóò padà jáde síta gbangba. Ó ní walam uqassir hatta al'ana fi du'a, ṣùgbọ́n wọn ò yé àdúrà náà ṣe. Qad ad'u laka haliman takunu, qad ad'u laka, onígbà míì mi a máa bẹ̀ lọ́n fún ọ halama takunu na'iman, nígbà tí wọ́n ń sùn lọ́wọ́, èmi ṣàìsùn lóru ń bì, kó lè mọ̀ pé àwọn owó tó ń sẹ́ndì sí wa náà, à ń ṣiṣẹ́ ẹ̀lẹ́kùnrẹ́rẹ́, à ń bá ìṣiṣẹ́ náà orí awọ́láwa kúrò ń bẹ́ẹ̀.
Eléyìí ní ọjọ́ 7 oṣù September ọdún 1898 òun náà ló jáde. Lẹ́tà nọ́mbà 53, kí ló wà ń bẹ̀? Ghulam ní ana mashghulun bisababi ikhlasika shadid. Ó ní torí pé mo rí pé wọ Abdulrahman Midrasi, mo rí pé ó ní ìkíláàsì púpọ̀. Ghulam tó gbọdọ̀ yìí, ó ní mo rí pé ó ní ìkíláàsì púpọ̀ ló wá jẹ́ kémi náà bísí ti ọ̀rọ̀ ẹ̀. Fi an yatayassara liya du'a al-hayyu min ad-darajati al-ulya lak. Ó ń wù mí kí n ṣe àdúrà náà ní kíkan, kí n ṣe àdúrà náà kó já sí pé àdúrà àlàyé ni, kì í ṣe àdúrà òkú, kádùá náà kó dépò gbígbà láìpẹ́ yìí. Astakhdimu fi du'a kulla tadabiri ruhaniyati. Ó ní gbogbo ọ̀nà tí èèyàn máa ń gbé àdúrà gbà nínú ẹ̀mí, òun náà ni mò ń gbé àdúrà ìwọ bàbá yìí gbà, fọkànbalẹ̀ sẹ́ẹ̀. Kasọ̀yáde alladhi ya'khudhu shabakata min makani wa yanshuruha fi makanin akhar. Ń gẹ́gẹ́ bí adẹ́dò èyí tó mú nẹ́ẹ̀tì ẹ̀, àwọn ẹ̀ tó da àwọn ẹ̀ sódò, tó wá ń kó kúrò láyé ibì kan, tó tún dẹ́ sáyé ibòmíì, liyanjaha fi naili saydi, torí nǹkan kan kọ́ kọ́wọ́ ẹ̀ lè bá dẹ́ náà ni. Ó ní bẹ́ẹ̀ ni gbìyànjú tí mò ń ṣe, gbogbo ọgbọ́n ni mò ń dá. Idh baqitu hayyan, ó ní idha baqitu hayyan, tí n bá sì wà láyé, fasa uzhiru min fadli zalika alqadiri wa karamihi wa tawfiqihi. Ó ní wọ́n padà fi hàn ẹ́ pẹ̀lú agbára Ọlọ́run ọba náà, ọba alágbára. Inna anna hadha ad-du'a alhayya, anna hadha huwa ad-du'ahu alhayyu, wípé àwọn àdúrà tí mò ń ṣe fún ọ, alàyè àdúrà ni, kì í ṣe òkú àdúrà. Ó ní lópin ìgbà tí n bá sì wà láyé, ó padà rí pé gbígbà àdúrà náà ó súnmọ́lé sábàyì pẹ̀kipẹ̀kì. Ẹ ṣáà máa retí. Wallahu almusta'an. Ẹ mayami, wallahu almusta'an. Ó lérò pé ntí a rí yìí ó kọjá bàbá. Mọ̀kọ́ọ̀lù tí mo kà fún wa yìí, Átíkù tí mo kà fún wa yìí, táìtù ẹ̀hún náà ni Adiyatul Mirza li Abdulrahman al-Madrasi wa Natija. Àwọn àdúrà tí Mirza Ghulam Ahmad èyí tó ṣe fún Abdulrahman al-Madrasi, bàbá olówó, businessman tá a sọ yẹn, olówó lójú ni bàbá náà, nínú àwọn ọ̀tọ̀nkùlú ni. Kí wàá làbájáde èsì àwọn àdúrà tí Ghulam ṣe yìí? Ustaz Hani Tahir, àfa àgbà kan nínú ìjọ Ahmadiyya tá a sọ fún wa pé ó jáde kúrò nínú ìjọ náà ní nǹkan bíi ọdún 2 sẹ́yìn àbí kó lé díẹ̀, àbí ìparí 2016 àbí bẹ̀rẹ̀ 2017, ní ìrántí dáadáa báyìí. Òun náà ló jáde kúrò nínú ìjọ Ahmadiyya lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọdún èyí tó ti lò pẹ̀lú wọn nínú ẹ̀ àtàwọn ìgbìyànjú tó ti ṣe láti lè fi defend Ghulam Ahmad. Wọn ò sì jà torí owó o. Jíjáde ẹ̀kọ́ náà ìjọ Ahmadiyya kì í ṣe torí owó, wọn àjà torí ipò, kò ní ẹ̀ṣẹ̀ kan lọ́dọ̀ wọn. Ṣùgbọ́n nísìnyí náà bá dárúkọ ẹ̀, wọn á ní alimurtadu, qala alimurtadu. Ẹ̀rí ìjàmádìyà tó láwọn òpin ẹnìkan kèfèrí, ẹ bá ń béèrè lọ́wọ́ tìyẹ́yìn, ṣé a máa ń fi ẹni tí ó jẹ́ mùsùlùmí ní murtadu ni? Ghulam Ahmad Saheed Tìmẹ́yìn ní àwọn òpin ẹnìkan kan ní àwọn òpin ẹnìkan kan ní kèfèrí, àbí wọ́n ṣe ń sọ fún wa kọ́ nìyẹn? Ó ní ìjàmádìyà òpin ẹnìkan kan ní káfìrí. Fámásì fẹ́ sọ̀rọ̀ Hani Tọ́hìrù, àwọn ọmọ ìyá Saheed Tìmẹ́yìn nílẹ̀ Lárúbáwá, wọ́n á pe àfa yẹn ní alimọ̀tàdù yẹn ni tó ti gbẹ́rù gbọ́n rí, tó ti ya kèfèrí. Báwo lèyìn ò ṣe kó nú ẹ̀sìn tẹ́ẹ̀sìn pé ní mọ̀tàdù? Ẹni wà nú ẹ̀sìn a máa jẹ́ mọ̀tàdù ni, àbí kí tiẹ̀ lẹ́fín ṣeré ìgànnà ní kí ló ń ṣèjà Ahmadiyya ìnà tẹ́ ẹ̀rọ pé ẹ̀ka lè máa gbé wa ní gan? Wallahi qalila min al-haya, ìbá dákẹ́ tiẹ̀ ló díẹ̀ náà tán pè ní ìtìjú, torí àìní tìjú òun ló bí gbogbo ohun tí a rí yìí. Ẹ̀yàn máa yá wa, tábà ní ká tẹ̀síwájú, níbo ni mo ti dúró nu lẹ́tà yẹn nísìnyí? Lẹ́tà yẹn á dúró ní year 1898. Bẹ́ẹ̀ sì ni kò tí ì dúró. Ustaz Hani Tahir, torí pé ẹni orí núròdì òun náà ni mo sọ fún wa pé àwọn èèyàn ti ń kọ̀rọ̀ nípa Ahmadiyya tẹ́lẹ̀, ṣùgbọ́n gbà tí Hani Tahir kò nù jọ Ahmadiyya, ó tún nítumọ̀ púpọ̀. Ìbá dáa tí Dr. Tìmẹ́yìn bá rò pé òun kí nǹkan kan nù kíw, tó bá rò pé òun gbọ́ nǹkan kan yínú Ahmadiyya, bó ti ní tóun ò bá Ahmadiyya, jẹ́ pé kò sẹ́ni tó Ahmadiyya mọ́ nìyẹn. Tó bá tiẹ̀ wú kó fi irú wa yìí sílẹ̀, kó lọ bá Hani Tahir, gbogbo tí Hani Tahir ti kọ nípa Ahmadiyya, kí àfa Tìmẹ́yìn kó jókòó ti gbogbo ẹlẹ́yẹ kọ̀ọ̀kan. Bí ò bá sì lè dáhùn ti Hani Tahir ẹ́n, kó bẹ́ẹ̀ lọ́dọ̀ àwa kéékèèké nítòsí bí yìí náà, kó fèsì sí gbogbo ń ta sọ, torí pé èdè Yorùbá làwa fi sọ̀rọ̀, àwọn òsọ tiwa pẹ̀lú èdè Lárúbáwá, a sì sọ pẹ̀lú èdè òyìnbó. A fẹ́ kí gbogbo ọmọ Yorùbá kí wọ́n lè gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ náà ni. So kó wá fèsì sáwọn èyí tá à ń sọ yìí lẹ́yọ kọ̀ọ̀kan, kì í ṣe pé kókàn ra mú lẹ́yọ kọ̀ọ̀kan, ra mú point kọ̀ọ̀kan bẹ́ẹ̀ kó sọ̀rọ̀, kó ní ìdí onírọ́ làfà yẹn, onírọ́ ni làánà tó lé àlàkàsí bí ṣe máa ń pariwo làánà làánà káàkiri yẹn. Èyí tí Gùlámù ṣẹ́ tó fi padà, tí ó fi padà kúkú kọ́lẹ́rà náà nìyẹn.
Bẹ́ẹ̀ ni tóró fúnra ẹ̀ nínú ara ẹ̀ náà ló fẹ́ náà sọ pé laqad usibtu bil cholera, laqad usibtu bil cholera. Ṣé bóun ló ṣépèlé rẹ̀ lórí ipe ikú gbóná kọ́lọ́n kó fi pa òun pẹ̀lú àrùn bíi kọ́lẹ́rà, àbí kẹ́hìn náà àwọn ọmọ ìyá kọ́lẹ́rà, àwọn àbúrò kọ́lẹ́rà ní kọ́lọ́n fi pa òun, tí yóò jẹ́ kọ́lẹ́rà, àbúrò kọ́lẹ́rà ló pa. Tibkon lè dùn ilẹ̀ kọ́ màbíhi kò bẹ́ yìí la wá fáàtì kó tó tó nǹkan bí ọdún kan sígbà tó kú náà ló ti ṣépè náà fún rẹ̀, fún rẹ̀ náà ló sì béèrè irú ikú bẹ́ẹ̀ náà lọ́dọ̀ Ọlọ́run, sí pé ikú tí ó jẹ́ ikú dójútì, ikú tí yẹ̀yẹ́ ẹni, ikú àìsàn bíi kọ́lẹ́rà, àbí inú àwọn àìsàn tó jọ ọ́ wọ́n máa ṣe àbá àhá. Òun ló ṣe àdúrà bẹ́ẹ̀. A sì dúpẹ́ pé Ọlọ́run bá wa gba àdúrà náà kí gbogbo ohun tí ó gbélé ayé ṣe kó lè máa jẹ́rìí takò títí dìgbẹ̀yìn ayé. Ẹ mọ ìyá mi nínú ẹ̀sìn Islam, tí n bá ní kí n tẹ̀síwájú fọ́nrán ọ̀rọ̀ yìí yóò fẹ́ máa gùn ju bí mo ṣe fẹ́ lọ. Ghulam Ahmad má tẹ̀síwájú. Ńgbà wo ni àdúrà Abdulrahman Midrasi, bàbá olówó tí Ghulam ń ṣàdúrà fún, gbàwó lérò pé àdúrà rẹ̀ ó gbà ganan? Insha Allahu ta'ala, a ó tún máa tẹ̀síwájú nígbà míì lágbára Allahu subhanahu wa ta'ala. Mo bí Ọlọ́run bá lè kí ọlá kó ṣe ní ọ̀rùn fún èmi àtẹ̀yìn olùgbọ́ mi náà ní rọrùn. Mo wá bẹ̀ Allah subhanahu wa ta'ala níparí kí ó túbọ̀ bá aṣàánú ìjọ Ahmadiyya. Ó bá tọ́ wọn sọ́nà, pàápàá jùlọ láti ọ̀dọ̀ àwọn olórí tó já sí wípé a mọ̀ pé wọ́n láníyàn rè. N tó ń ṣe wọ́n náà ni pé n tá a ti ń ṣe bọ̀ láti pilẹ̀ tá a ní òun lóòótọ́ tí òṣòótọ́ mi ń bù mí yàtọ̀ fún ohun káwá sọ pé àṣe mọ́ afátìmẹ́yìn ẹ má ronú yín jàre. Bẹ́ẹ̀ báyìí kú òun bẹ̀ lẹ́nìí, mùsùlùmí ó tẹ́wọ́ gbà yín ju bí Ahmadiyya ṣe tẹ́wọ́ gbà yín lọ. Ẹkú tí níwọ̀n fún yín lówó kankan nù ìjọ Ahmadiyya, àgbà bẹ́ẹ̀ lóòótọ́. Tẹ́ ẹ bá wá kúrò ń bẹ̀, àwọn tó wá tẹ́wọ́ gbà yín ju bí wọ́n ṣe tẹ́wọ́ gbà yín ní Ahmadiyya lọ. A ó wá yín délé, a ó máa fi tẹ́ ń gbé, a ó sọ yín dọ́mọ ìyá wa lẹ́sẹ̀kẹsẹ̀ ni. A ò ní ìṣòro kankan pẹ̀lú ìjọ Ahmadiyya kọjá kí wọ́n kúrò nínú àná tí wọ́n wà yín. Ìmá yẹpẹrẹ àwọn ànábì Ọlọ́run tí Ghulam Ahmad yẹpẹrẹ ànábì, ẹ kúrò lẹ́yìn irú èèyàn bẹ́ẹ̀ yẹn. Ẹ gbọ́ àwọn ẹ̀ṣẹ̀ tẹ́ ẹ dá nìyẹn, àwọn irọ́ burúkú tẹ́ ń pa mọ́ àwọn ànábì Ọlọ́run, àwọn irọ́ burúkú tẹ́ ń pa mọ́ ànábì sallallahu alaihi wasallam. Torí ìmá lọ àdìsí tí ó gbádùn lápèjú àdìsí máa ń rọ̀ á ní faqad ra'a Allah. Ghulam sọ bẹ́ẹ̀, afáàtì náà yẹn ò ṣe bá ṣìṣàkẹ́ dìfẹ́ǹdì àdìsí yẹn, kò yé yín nísìn. Ghulam sọ pé gbogbo ànábì Ọlọ́run wọn panupọ̀ lórí báyìí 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 báyìí, àwọn ọ̀rọ̀ oríṣiríṣi àti kà á jáde. Ẹ̀yin ò ṣe bọ́ síta kẹ́ ẹ gbìyànjú kẹ́ ẹ fèsì sáwọn ọ̀rọ̀ yẹn. Ẹ wá ní tẹ́ ẹ bá máa díyà kò sẹ́ni tó mọ̀ mọ́ ní tẹ́ ẹ wá mọ̀ yẹn ẹ tú fáyé. Èyí tẹ́mi mọ̀ lèmi ń sọ yìí. Ẹ̀yin náà gbìyànjú ẹ sọ ní tẹ́ ẹ mọ̀, ẹ jẹ́ káyé ó gbọ́, àmọ́ ò ẹ sọ dáadáa o. Mo sọ fún yín pé nígbà kan rí Dókítà Tìmẹ́yìn ti sọ àwọn ọ̀rọ̀ kan láti lè fi dìfẹ́ǹdì Ahmadiyya, ṣùgbọ́n ìgbà tẹ́mi gbọ́ ogun tó sọ, mo rí i pé lóòótọ́ ó wà ní àwọn ọ̀rọ̀ yẹn tá a lè mú láti lè fi ṣe pàṣán tá a padà fi fín, tá a padà fi nà ànàsáré. Ṣùgbọ́n mi ò tí ì fẹ́ ya abẹ̀yẹn púpọ̀ dàbí alára mi sìn. Ṣùgbọ́n tó yé mi nú ọ̀rọ̀ yẹn ni pé àwọn èsì tó ń fọ̀, àwọn èsì ayé ìjọ náà ni. Ó ní allegation ayé ìjọ là ń mú wá, àwọn èsì ayé ìjọ náà ló sì ń fọ̀. Ẹ kúrò níbi ọ̀rọ̀ gbogbo àwọn ọ̀rọ̀ tí mo sọ yẹn, ọ̀rọ̀ Ahmadiyya ò pẹ́ nìkan kan kèfèrí, èmi sọ pé wọ́n pè yàn kèfèrí. Ẹ fèsì sí èyí tèmi sọ yẹn, bẹ́ẹ̀ ṣe gbé kalẹ̀ yẹn wípé Ahmadiyya ò pẹ́ nìkan kan kèfèrí. Ẹ ò mẹ́rìí wá, ẹ gbọ́, ẹ ò mẹ́rìí wá. Ẹ̀rí tó mú wá, ó ká ọ̀rọ̀ kan nínú tíra Mu'taqadatul Jama'atul Islamiyyatil Ahmadiyya tó pè ní ti Bashir Din Mahmud Ahmad, òun ló pè ní ti Bashir Din Mahmud Ahmad. Ó ká ọ̀rọ̀ kan bẹ̀ pé àìṣe àìjẹ́ Ahmadiyya kò sọ̀yàn di kèfèrí, ẹni tí kì bá ṣe Ahmadiyya náà lè wọ àlùjánnà. Èmi ò tí gbà pé o ti ń sọ̀rọ̀ padà síbi àwọn ètè mi wá kà jáde nínú àwọn àkọsílẹ̀ Ghulam Ahmad àtàwọn ètè mo kà jáde nínú àwọn àkọsílẹ̀ àwọn ọmọ ẹ̀yìn ẹ̀. Ẹ̀hẹ́n ṣe wá sọ̀rọ̀ lórí yẹn, ìgbà yẹn lámọ̀ pé ẹ fún wa ní response, ṣùgbọ́n response àtijọ́ yẹn ó dàbí ẹni pé ẹ ti sọ̀rọ̀ síbi tó yẹ kẹ́ ẹ sọ̀rọ̀ sí. Ó kó nìyẹn. Mo ń sọ eléyìí tí ẹ bá takú lé pé ẹ ò ní kúrò níbi tẹ́ ẹ wà ní o, ṣùgbọ́n tẹ́ ẹ bá ti kúrò ẹ má wulẹ̀ fèsì kankan mọ́. Tẹ́ ẹ bá ti lè kúrò ńbẹ̀ yẹn, tẹ́ ẹ túbá, insha Allah ta'ala, àwọn mùsùlùmí ó máa rí yín gẹ́gẹ́ bí ọmọ ìyá. Àní máa là yín fọtí tẹ̀kfíìrù mọ́ ní gbogbo ìgbà, nítorí wípé kápẹ́ ní kèfèrí òfin Ọlọ́run ọba ni. Ẹnìkan ò lẹ́tọ̀ọ́ láti máa pe mùsùlùmí mi ní kèfèrí, ṣùgbọ́n tó bá jẹ́ mùsùlùmí ni o. Ìpè ẹni tó ti ya kèfèrí tẹ́lẹ̀ ní kèfèrí bí ẹni tó bá tẹ̀lé Ghulam Ahmad pẹ̀lú ìmọ̀, kìí ṣe tàìmọ̀ kan. A lè fawọ́ dúró fún ẹni tó bá tẹ̀lé ní tẹ̀lé àìmọ̀ kan, ṣùgbọ́n ẹni tó tẹ̀lé pẹ̀lú ìmọ̀ tó tún wá ń jiyàn kíyàn tó ní bóun bá Ahmadiyya, a jẹ́ pé kò sẹ́ni kankan tó máa Ahmadiyya má nìyẹn. Ìpèrú ẹni bẹ́ẹ̀ ní kèfèrí laysa illa taqriran lil waqi'. Afa Said, laysa illa taqriran lil waqi'.
Ó ti ya kèfèrí tẹ́lẹ̀, àwa kàn ń pronounce ẹ̀ jáde ni kó lè yá àwọn èèyàn, torí pé ẹnìyẹn náà ń pè rẹ̀ ní mùsùlùmí, kí wá sí pé à ń pe mùsùlùmí ní kèfèrí, gẹ́gẹ́ bá Fàtìmẹ́yìn ṣe ń sọ káàkiri gbogbo àwọn lecture tó ń ṣe káàkiri, torí náà tó fi ń gbìyànjú láti fi mùsùlùmí gbójú burúkú, pàápàá jùlọ mùsùlùmí ahli sunnah wal jamaa. Dr. Tìmẹ́yìn ti sọ ìṣòro Ahmadiyya di fìtínà láàrin ahli sunnah àti Ahmadiyya. Ó ti dọ́gbọ́n gbé sáàrin méjèèjì yẹn, bẹ́ẹ̀ sì ni irọ́ ló ń pa. Ohun tó ń ṣẹlẹ̀, àdánwò Ahmadiyya àti ẹ̀ṣẹ̀ Ahmadiyya, kì í ṣe pọ́n dẹ́ ẹ̀ṣẹ̀ náà síjọ ahli sunnah wal jamaa nìkan. Gbogbo mùsùlùmí pátápátá òun náà ló ní problem pẹ̀lú ìjọ Ahmadiyya, kì í ṣe ahli sunnah wal jamaa o. Dr. Tìmẹ́yìn mẹ́nu kúrò lára ahli sunnah wal jamaa pẹ̀lú ìmáa lógbó náà pé wọ́n ń pe mùsùlùmí kèfèrí, àbánlá àárọ̀ ní gbogbo yẹn. Ó sọ àwọn ọ̀rọ̀ kan tí n bá fẹ́ padà máa challenge ẹ lórí ẹ̀, ó mú èsì wá fún mi kí n tó fi ẹ́ lọ́rùn lẹ̀. Oní Dr. Oníṣẹ́ Imran Ẹlẹ́hà sọ wípé Ahmadiyya àbí Tìjàníyà kèfèrí ni wọ́n, Kọ̀dìríyà kèfèrí ni wọ́n, kíní kan kèfèrí ni wọ́n. Ó dà ibi tí dókítà tí ibi tí ṣéwù ti ń sọ bẹ́ẹ̀ yẹn gangan, ẹ jẹ́ ká wò, ẹ ti ẹ̀ pílẹ̀ fún wa ká ti ẹ̀ gbọ́ gan. Ibi tí ṣéwù ti là á mọ́lẹ̀ bẹ́ẹ̀ yẹn pé gbogbo àwọn Kọ̀dìríyà ò kèfèrí ni wọ́n, gbogbo àwọn Ahmadiyya, gbogbo àwọn Tìjàníyà ò kèfèrí ni wọ́n. Afẹ́kẹ́ mo jáde fún wa bẹ́ẹ̀. Mi sọ ti Ahmadiyya o, mo sọ fún wa pé tẹ̀kírù wákìn ó náà ní ọ̀rọ̀ Ahmadiyya jẹ́ lásìmù fáìdà ni. Tí yẹn bá kọ Ahmadiyya ń kèfèrí, ó sọ tó ti wà ńlẹ̀ tẹ́lẹ̀ ni, kò sọ nǹkan tuntun kankan, torí kò gbọdọ̀ sọ nǹkan míì tó yàtọ̀ fún yẹn. Àwa kọ́lá wa ń sọ bẹ́ẹ̀, ìwà Ahmadiyya ló sọ wọ́n di kèfèrí. Ìtàbùkù àwọn ànábì Ọlọ́run, ìpè Ọlọ́run ní tí ò jẹ́, ìtakò ìpadàbọ̀ ànábì Ìsá alayhi salatu wassalam pẹ̀lú oríṣiríṣi àdéhìí tí ó wá lórí ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo àwọn nǹkan wọ̀nyí òun náà ní tó sọ wọ́n di ọ̀tá Ọlọ́run, ó ní tó sọ wọ́n di kèfèrí. Torí náà ńkọ́ dókítà, ọ̀rọ̀ ní kúwàdà o, ẹ má jẹ́ kí PhD tẹ́ gbé dání àti professorship tẹ́ fẹ́ dì tẹ́ fẹ́ gbà láìpẹ́ yìí, ẹ má jẹ́ kó sàn yín jẹ o. Bẹ́ẹ̀ bá ti kúrò láyé yìí, ẹ ò bọ́ sínú òkè Ọlọ́run tẹ́ ẹ bá túbá. Bẹ́ẹ̀ bá sì kúrò láyé, ẹ ò bọ́ sínú ìyà Ọlọ́run tẹ́ ẹ bá kọ̀, tẹ́ ẹ bá túbá. Lóòótọ́ ńgbà tá à ń sọ eléyàwó sọ pé bí báyìí là ń lọ, ṣùgbọ́n abẹ́ Allah subhanahu wa ta'ala kó pa wá lọ́mọ yẹn lẹ́yìn anabi Muhammad sallallahu alayhi wa sallam, kó má ṣe wá ní ẹni tí yóò fi anabi òdodo sílẹ̀ tí wàá tẹ̀lé anabi òpùrọ́ bíi ti Gulam Dajjal, Gulam Mọ́nì, Gulam Ahmad Al-Qadiani. Subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk. Assalamu alaykum wa rahmatullahi wa barakatuh.